أعوذ بالله من الشيطان الرجيم.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Nínú ọ̀rọ̀ tá à ń bára wa sọ nípa at-tarbiya lónìí, a ṣàlàyé nípa àwọn ojú ọ̀nà ilé ìtẹ̀yàn lè gbà láti fi tọ́ ọmọ tí ìwọ ọmọ tí ó fi dúró dọ́gba, tí ìṣesí rẹ̀ yóò fi jẹ́ èyí tó dára, tó ń ga lára, tí ó fi dẹni tí ń fìyàn mánà. Alákọ̀ọ́kọ́ òun náà ni at-tarbiyatu bil-qudwa, ká gbọ́ ọ̀nà jíjẹ́ ní àwòkọ́ṣe rere kọ́mọ lẹ́kọ̀ọ́. Òbí tí ó kọ́ ọmọ rẹ̀ lẹ́kọ̀ọ́ dáadáa, òun náà gbọ́dọ̀ jẹ́ ẹni tí ń ṣe dáadáa, nítorí pé ọmọ tẹ́ rí yẹn, láti ìgbà tẹ́ bá ti bí masáyé lẹ́tì máa kíyèsí nínú ṣíṣe ọmọ pọ́ máa ń bùkátà ẹni tó ọmọ ọmọ kọ́ sí, yóò máa sìn yín jẹ, yóò máa ṣe gbogbo bẹ́yìn náà bá ti ṣe ń ṣe. Ọ̀rọ̀ lẹ́sọ ni ọmọ ọmọ gbìyànjú láti sọ, ìwà lẹ́hùn ni ọmọ náà máa gbìyànjú láti hùrú ẹ̀. Yàtọ̀ sí pé Ọlọ́run ọba ẹlẹ́dàá wa òun ló kọ́ wa lédè máa sọ, òun ló fèdè sí wa lórí ahọ́n. Ẹ mọ̀ pé ẹ̀yin bàbá àtìyá, ẹ̀yin lẹ́ni àwòkọ́ṣe alákọ̀ọ́kọ́ fọ́mà níbi ká sọ èdè. Ọmọ ọmọ kọ́ èdè lẹ́nu yín, òun náà sì máa sọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe ń sọ. Kódà yóò fẹ́ máa sọ̀hún bẹ́ẹ̀ ti ṣe ń sọ̀hún, nítorí pé ẹ̀yin gangan gangan lẹni tó kà kún àfinimànà fún ọmọ. Ọba wà ń kékeré, ọmọ ọba máa dàgbà, ní gbogbo ipò tọ́mọ bá bára rẹ̀, á máa bá nípò pé ń bùkátà ẹni tí ó máa wò kọ́sì. Torí ẹ̀ wọ́n máa máa dojúkọ bàbá àtìyá rẹ̀ láti wò wọ́n kọ́sì. Wọ́n máa máa wo àwọn ọmọ ìyá rẹ̀, á máa wò wọ́n kọ́sì nígbà tí ó wà nínú ilé pẹ̀lú yín nù. Àti bàbá àtìyá àtàwọn ọmọ ìyá, àwọn náà lẹ́ni àwòkọ́ṣe fọ́mọ. Ẹ̀ẹ̀kan lè má bú ọmọ pé ọmọ ń hùwà kan àbí ń sọ̀rọ̀ bákan, tíwà tí ń hu ọba dá, tíró èdè tí ń pè ọba dá, ẹ̀yin gangan alára nínú ilé ní kẹ́ kíyèsí ra yín. Ọ̀dọ̀ yín ló ti kọ́ wa, ọ̀dọ̀ yín ló ti gbédè o. Tí ọba dá, ẹ̀yin tẹ́ pilẹ̀ rẹ̀ náà ní kẹ́ mú kó. Tẹ́yin bá ti mú kó, tí ọba ti gbọ́ mọ́, ó súnmọ́ kọ́ pati. Ẹ lè sọ pé ọmọ tẹ́ ṣẹ̀ṣẹ̀ bí nìkan lẹ fẹ́ tọ́, òun lẹ ń fẹ́ kó dára nígbà tẹ́ pa àwọn yòókù tì. Torí kò síbẹ̀ ṣe lè ya ọmọ tuntun àtọmọ tó ti wà tẹ́lẹ̀. Bá a bá ti wá fi ẹ̀kọ́ tó yè kooro, tá a bá ti fi kọ́ àwọn ọmọ tó síwájú, ànáwó wa lálẹ́ gbègbà tọmọ tuntun náà ó fi wá dá bá a ṣe fẹ́ kọ́ da, kò lè ṣeé ṣe. So à ń bùkátà kọjá yìí pé bàbá dá, ìyá dá, àwọn ọmọ ìyá ọmọ wa kékeré àwọn náà sún wa. Nígbà tó ọmọ bá tún jáde síta, yóò ṣe alábàápàdé olùkọ́, olùkọ́ tí ó kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ó yẹ kó dáa púpọ̀.
Nítorí pé ọ̀wọ́ pé wọ́n pè ọ́ lólùkọ́, ó yẹ kó ti tó láti mọ́mọ́ máa ṣàǹfààní lára rẹ̀. Ṣùgbọ́n gbà tí ẹni tá a pè lólùkọ́ tó ń nà ń bá ń bùkátà ẹni tí ó kọ̀, kò sí tàbí ṣùgbọ́n ọmọ ò ní rí nǹkan kan kọ́ lọ́dọ̀ ọ̀rọ̀ eléyìí. Nígbà tí ayé dàrú, tí gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní ronú owó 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 lásán, iṣẹ́ à ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́ ó di iṣẹ́ kan tó ṣe pé ẹni tó pọ̀ jù nínú ẹni tó bára rẹ̀ ń bẹ̀ wọ́n á fìfẹ́ lọ síbẹ̀. Túláàsì ló gbé wọn lọ sídìí iṣẹ́ olùkọ́. Ti kanra ti bínú láàrí tí àwọn olùkọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ láwọn ilé ẹ̀kọ́ gbogbo. Yìí ṣe ilé ẹ̀kọ́ tàwọn olóyìnbó tìgbàlódé ni, àbí ilé ẹ̀kọ́ à ń fẹ̀sìn kọ́ ma tó ní í ṣe pẹ̀lú kíó. A rí i pé tí wọ́n bá bi 100 léèrè nínú àwọn ẹni tí ń so olùkọ́ wípé ta lẹni tó ṣe pé sẹ́ tí ń ṣe yìí tẹ́ lọ́rùn nínú yín, bóyá lè rí 1% tí wọ́n sọ yìí pé iṣẹ́ táwọn ń ṣe yìí tẹ́ àwọn lọ́rùn. Ok, nǹkan tẹ́mi ń ṣe òwú mi, ní tí mò ń ṣe òdùn má mi, kò ń fi gbogbo ara gbà á. Bó ló ṣe wá lè ṣeé ṣe kí n sọ mi èèyàn láǹfààní ń bẹ dáadáa? Kò lè ṣeé ṣe. Nítòsí fa wàhálà púpọ̀ náà ni ọ̀rọ̀ owó, nítorí pé àwọn èèyàn wọ́n fún ká lówó, wọ́n fún lọ́lá púpọ̀ lórí gbogbo nǹkan nù gbèsè ayé wa. Tí èèyàn bá ń ṣiṣẹ́ kan tí kọ̀tara rẹ̀ lówó tó náà lè fi ra mọ́tò, kọ̀tara rẹ̀ lówó tó náà lè fi ra lẹ̀kọ́lé, kọ̀tara rẹ̀ lówó tó náà lè fi rán ọmọ rẹ̀ nílé ẹ̀kọ́ tó tún lè fi dá láàrin ẹbí àti àwọn èèyàn tí ń bá ṣe, yóò máa wò pé iṣẹ́ yóò pè. And that is the main reason tó fi jẹ́ pé iṣẹ́ à ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, à ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, ẹ rí i pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó wà ń bẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá wáṣẹ́ lọ sọ́tún wáṣẹ́ lọ sósì tí wọ́n àrí sẹ́mi mà ni wọ́n máa sábà lọ bẹ̀. And majority ẹni tó wà ní ojú ọ̀nà à ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, wọ́n wá train nípa bá ṣe kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, torí pé túláàsì ló gbé wọn lọ sídìí à ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Táwọn alẹ́ni náà tí ó gbà yẹn náà ṣiṣẹ́ tó náà wá ráyè pé kó lọ tírénì wọn náà, owó wo lòun náà fi tírénì wọn, ẹ sáà máa ṣe bọ́ bá ṣe gbà. So ara àwọn àdánwò eléyìí tó ṣe àwọn èèyàn láyè sínú láwọn ilé kí ó látijọ́ tí ilé kí ó ti wà, iná ló ti jẹ́ pé àwọn ẹni tí ń ṣe muallimun èyí tó wọ́pọ̀ jù ó náà ni pé ọ̀dọ̀ Ọlọ́run ni wọ́n fojú sí. Ọlọ́run ọba ẹlẹ́dàá wa ni ó san wọ́n lẹ́san. Iná ni ọ̀pọ̀lọpọ̀ sí àwọn muallimun, nítorí pé èlò gan-an ni wọ́n ń san fún muallimun Lẹ́kí o. So ìdínú tó bá yẹ pé owó la bá bá dé di à ń ṣe sí à ń kọ́ ọmọ lẹ́kọ̀ọ́, à lè ṣàṣeyege. Nítorí ti dáa jù tó yẹ kó mú yàn máa jẹ́ olùkọ́ ó náà ní pé ó wù mí láti pé kí àwọn èèyàn náà mà gẹ́gẹ́ bọ́lá ń ṣe ṣàánú èmi tèmi náà mà, kí n sì máa kọ́ èèyàn lẹ́kọ̀ọ́, á máa dùn mọ́ mi púpọ̀ tayọ ká pé wọ́n fún mi lówó lọ. Ní ló lè jẹ́ kéèyàn ṣàṣeyege nínú iṣẹ́ kíkọ́ ọmọ lẹ́kọ̀ọ́. Ohunkóhun tá à ń bá ń ṣe láyé lónìí, ipò yòówù tá a bá bára wa, a ti fìgbà kan jẹ́ni tó gbọ́dọ̀ olùkọ́ kọjá rí. Kò bá jẹ́ olùkọ́ nípa iléèwé, kò bá sì jẹ́ olùkọ́ nípa ilé kéwú.
Àti kẹ́kọ̀ọ́ rí lọ́dọ̀ àwọn olùkọ́. A sì rí i pé nínú àwọn olùkọ́ wa, ohunkóhun tá à ń bá ń ṣe lónìí, a rí i pé àwọn kan lápa lára wa positively, àwọn kan sì lápa lára wa negatively. Nígbà tó ọmọ bá jáde wá tó wọnú àwùjọ tá à ń gbé, ẹ ti fi sílé ẹ̀kọ́, àdánwò ní fọ́ọ̀mà ojoojúmọ́ yóò wá sí iwájú olùkọ́ yìí. Olùkọ́ tá a ní ọmọ wá síwájú rẹ̀ lójoojúmọ́ yìí, bó ní wá tiẹ̀ rí? Ṣé èèyàn gidi ni àbí èèyàn rádaràda? Ṣé mùsùlùmí ni àbí káfíìrì? Kí ni nǹkan tí wọ́n máa kọ́ ọmọ gan? Irú ìwà wo gan ni wọ́n máa hù níwájú àwọn ọmọ? Tẹ́ bá farabalẹ̀, ẹ lè rídìí kí ni wọ́n ti ń ṣe ìgbésí ayé ọmọ yín nílé ẹ̀kọ́, nílé. Tẹ́ bá kíyèsí wà tó ọmọ yín ń hù, ẹ rí i pé bọ́lọ̀ ti ṣe dá àwọn ọmọ, ó fi nǹkan kan sí wọn lára tó jẹ́ pé ó lágbára, wọ́n máa fi imitate. Ẹ rí tí ọmọ máa sin olùkọ́ jẹ, ẹ rí tí ọmọ ṣe bí ṣe ń ṣe, yọ máa sọ̀rọ̀ bí ṣe ń sọ̀rọ̀, yọ máa rìn bí ṣe ń rìn. Tẹ́ ń bá ń kíyèsí àwọn ọmọ, nǹkan tó dáa ẹ ràn lọ́kọ́ra ìjókòó sọ́mọ lára, èyí tó burú ẹ ràn ọmọ lọ́wọ́ kí nǹkan wọn má ra ìjókòó sí lára. Torí gbogbo tó ń bá ń rí lọ́dọ̀ wọn máa rò pọ́ dání. After all, òun kọ́ ló ń múra òun wá bí. Síbẹ̀ yẹn lẹ mọ̀ pé this is the best school tó yẹ kó wọn lọ, ẹ̀yin lẹ mú òun wá. So tí wọ́n bá ń kọ́ yẹn dáadáa, wọn bá sì kọ́ yẹn dáadáa, alákòóbá ni wọ́n ni, èèyàn Abú ni wọ́n ni, èèyàn rí ni wọ́n ni. Ó kù sọ wọ bàbá tó mú wa àbí wọ ìyá tó mú wa. So àwọn ọmọ ń kọ́ ẹ̀kọ́ tó pọ̀ lọ́dọ̀ àwọn olùkọ́. Kódà ẹlòmíì tí wọ́n bá kó ìwà tí ń hù, tí wọ́n bá kó dàálẹ̀, tí wọ́n wá categorize ẹ̀, ẹ rí i pé ìtọ́kọ́ ní school, tọ́kọ́ nílé kí ó lè kó 75% nínú ìwà tí ń hù láyé. Torí pé ìyàtọ̀ sólùkọ́ náà, àwọn ọmọ tá à ń jọ ń bẹ nílé ẹ̀kọ́ ńkọ́, ebe yẹn làwọn náà. Nǹkan táwọn ọmọ yẹn náà ń ṣe yóò tún máa lápá lára àwọn ọmọ tiwa náà. Nǹkan táwọn ọmọ tiwa náà ń ṣe yóò máa lápá lára àwọn onítìín náà. So ilé tí kálukú tó ti jáde, irú ẹ̀kọ́ tí òbí kálukú tó fi kọ́ yóò máa lápá ńgbà tá a bá délé ẹ̀kọ́. Irú olùkọ́ wo ní kọ́ àwọn ọmọ wa yóò máa hàn lára àwọn ọmọ wa ńgbà wọn bá délé ẹ̀kọ́. Bẹ́ẹ̀ náà làwọn ọ̀rẹ́ ọmọ a máa wà àwòkọ́ṣe ọ̀rẹ́. Bọ́rẹ̀ bá dáa, ẹ̀rí tọ́mọ náà máa hùwà dáadáa. Bọ́rẹ̀ bá jẹ́ èèyàn burúkú, ọmọ náà máa hùwà burúkú. Ìlọ́fà ló fi jẹ́ pé tọ́lọ̀ ń bá ràn yàn lọ́wọ́, ó yẹ kí èèyàn lè máa ta lọ́mọ èèyàn bá rìn, àwọn atalọ̀rẹ́ ọmọ èèyàn. Nítorí pé tá a bá rí bẹ́ẹ̀ ṣe, á rí nǹkan púpọ̀ tún ṣe nínú ìwà ọmọ wa. Torí bọ́ọ̀rẹ́ bá ṣe ń ṣe lọ́rẹ́ máa sábà kàǹkó. Gbọ́ báyà ọmọ òtí ẹ̀ nífẹ̀ẹ́ nìkan kan ṣe mọ́dẹ́lì kankan mọ́ pòǹfẹ́ máa kọ́ sí, yóò bẹ̀rẹ̀ sí ní rò lórí ara rẹ̀ ni, yóò bẹ̀rẹ̀ sí ní construct àwọn àwà kan fúnra ara rẹ̀ tí wọ́n máa wò pòǹfẹ́ yàtọ̀ sí gbogbo èèyàn, òun fẹ́ máa hùwà kan táwọn èèyàn hù, òun fẹ́ máa ṣerú nǹkan kan tí ó ṣàjòjì sí gbogbo aráyé. Ẹ gbọ́dọ̀ ní àmójútó. Ṣùgbọ́n gbogbo lẹ́vù tó ọmọ bá bára rẹ̀ ńlẹ̀ ayé, láti ìgbà tó ti wà lọ́mọ tá à ń gbé lọ́wọ́, tí ó fi dórí ọmọ tí ń rákòrò, tí ó fi dọ́mọ tí ń rìn, tí ó fi dọ́mọ tó lè rìn ńlẹ̀, tó lè sáré, tí ó fi di ọmọ tó lè sọ̀rọ̀, tí ó fi di ọmọ tí ń di géńdé, tí géńdé náà ó tún fi di bàbá, tí bàbá náà ó tún fi di bàbá arúgbó, tọmọbìnrin náà ó tún fi dọ́mọgé, tí ó fi dìyà, tí yóò fi dìyà arúgbó. Gbogbo lẹ́fù tá a bá wà láyé, a máa wọ ẹnìkan kọ́sẹ̀ náà ni. Tẹ́ bá kẹ́kọ̀ọ́ títí, Tẹ́ bá dé higher institution, Ọlọ́run wá ṣe ẹ jáde. Gbàtẹ́ wá jáde, Ọlọ́run ẹlẹ́dàá wá wá ràn yín lọ. Ẹ̀kọ́ tẹ́ kọ́ yín, ẹ wá ń rí i fi ṣe rere láyé. Àwọn kan wá fẹ́ kẹ́kọ̀ọ́ lára tìyín náà, wọ́n wá interview yín. Nítorí súnmọ́ nínú ìbéèrè tí wọ́n bí yín ni pé lásìkò tẹ́ wà ní yunifásitì, ẹ dákun, tani àti tani àti tani nínú àwọn olùkọ́ ló lapa lára yín ní dáadáa jù? Nítorí pé ọmọ èèyàn mọ̀ pé kò sí bá a ṣe lè dàgbà tó, kò sí bá a ṣe lè gbọ́n tó, àmọ́ wà wòkọ́sẹ̀ èèyàn ní bọ́lọ̀ ń ṣe dọ́mọ èèyàn nù. Nísìnyí lẹ́yìn ìgbà tẹ́ ti parí school, ẹ ti di ẹni tí ń ṣiṣẹ́, ẹ ti dèèyàn ńlá, ẹ ti digbá, ẹ ti dáwó. Nínú àdúgbò tẹ́ ń gbé, ẹ máa fojú sẹ́nìkan lára tó jẹ́ pé masha Allah la quwwata illa billah. Gbogbo èèyàn tí ó bá sọ̀rọ̀ rẹ̀ dáadáa wọ́n máa sọ. Gbogbo èèyàn tí ó bá wò àpọ́nlé wọ́n máa fi wò. Tí ó bá sì dá sọ̀rọ̀, á yóò nítumọ̀. Àwọn point tí ó sì mú jáde kò ní jẹ́ tèrè. Ẹ rí i pé gbogbo oníkálukú wa náà á fẹ́ máa behave gẹ́gẹ́ bí ṣe ń behave, torí pé irú àpọ́nlé tí ń rí òun gbogbo wa náà la fẹ́. Lẹ́nìkan bá wà ládùúgbò tí gbogbo èèyàn máa jágbe má, tí gbogbo èèyàn máa fojúkojú wò, tí ò lè dá sọ̀rọ̀ káwọn èèyàn tẹ́tí gbọ́, ẹ rí i pé gbogbo wọn fẹ́ máa jìnnà sí ìwà tí ń hù àti bí ṣe ń ṣe. Èèyàn ò ní yé máa wà wòkọ́ṣe èèyàn títí tí ó fi wọ sàárè. Sọ̀rọ̀ pé mo ti kẹ́kọ̀ọ́ kọjá kí n máa wo ẹnìkan, ta lẹ́ni náà, èmi kíni kí n lọ já mọ́. Gbogbo èèyàn láyé wọn, kódà ẹni tí à ń wò ń gbà mí lè kéré sí i, torí pé Ọlọ́run ó fún àwọn èèyàn lẹ́bùn jura wọn lọ. So èèyàn ò rí nǹkan kan náà ni lára ẹnìkan tó jẹ́ pé èèyàn yóò máa wù yàn ká pé èèyàn náà nírú rẹ̀, èèyàn ó sì fẹ́ kọ́ lára rẹ̀. Torí de eléyìí, kò sí tàbí ṣùgbọ́n o, nínú àwọn nǹkan tó lágbára jù téèyàn lè fi tún ọmọ ṣe, òun náà ni kí ká rí nǹkan àwòkọ́ṣe rere kan fún ọmọ tí ọmọ ọmọ wà àwòkọ́ṣe rẹ̀. Torí pé nítorí ọmọ mọ̀ jù, òun náà ní kó máa síyàn jẹ, kó náà máa gbìyànjú láti ṣerú ní ẹni tí ń wò kọ́ṣe tí ń ṣe. So eléyìí ó pàtàkì púpọ̀. Kò sí tàbí ṣùgbọ́n a ti mọ̀ yín pé ní táwọn àgbàlagbà ń ṣe ní máa sábà jọ ọmọdé kékeré lójújù. Báyà tí wọ́n ń ṣe dá, báyà tí wọ́n ń ṣe ò dá. Ní táwọn bàbá ọmọ ń ṣe, táwọn ìyá rẹ̀ ń ṣe, àwọn bàbá bàbá, àwọn ìyá bàbá, àwọn bàbá ìyá, àwọn ìyá ìyá àtàwọn ẹ̀gbọ́n rẹ̀, gbogbo eléyìí ní máa jọ ọmọ lójú púpọ̀. Torí pé lójú ọmọ yín àwọn eléyìí ló pé jù láyé o. Nígbà tó ọmọ wa kékeré, ọmọ wò pé àwọn ẹni tó pé jù nù. Torí ẹ̀ àwọn olùmọ̀ nípa bá a ti ṣe tọ́jú ọmọ tá a fi rè, àwọn ẹni tó mọ̀ nípa education, wọ́n ní yóò da púpọ̀ bí ọmọ tẹ́ kọ́kọ́ bí láyé yìí, àwọn ló yẹ kí ẹ mójútó ní àmójútó tó lágbára jù. Ọmọ tẹ́ kọ́kọ́ ní láyé yìí, ó yẹ kẹ́ ẹ kọ́ wọn lẹ́kọ̀ọ́ gidi, ó yẹ kẹ́ ẹ mójútó wọn dáadáa. Kò bá jọkùnrin, kò bá sì jóbìnrin lẹ kọ́kọ́ bí, ó yẹ kẹ́ ẹ kọ́ lẹ́kọ̀ọ́ gidi, ó yẹ kẹ́ ẹ fi sójú ọ̀nà. Nítorí pé gbogbo àwọn àbúrò tí ó tẹ̀lé òní wọn máa wò kọ́ sí. Gbogbo ọmọ yóò máa wò bọ̀dá rẹ̀, yóò máa wà ntí rẹ̀. Tí bọ̀dá bá wá jẹ́ dàda ń díndín, táǹtí ya sọ̀gẹ̀dẹ̀ lónà, bó lẹ́sìn fẹ́ káwọn àbúrò jẹ́, àwọn náà wọ́n di dàda ń dọ̀dọ̀ ni. Kọ́lọ̀ ń dákun kó ṣàánú wa. Ṣùgbọ́n a lè bá àwọn òbí wí wàláhì. Pápá àwọn òbí mi wọ́n ń gbìyànjú gan, pàtàkì jù lórí ọmọ tí wọ́n kọ́ bí. Kò nídìí kí ẹnìkan tó mọ̀ ń pa bá a ṣe tọ́jú ọmọ sọ eléyìí.
Àá ẹ̀ǹbí máa rí ọmọ tí mo á kọ́kọ́ ní ń tún fi ráàlì ọlọ́mọdé. Oníkálukú ọmọ tí wọ́n kọ́ bí yẹn, wọ́n máa mójútó wọn gan, wọ́n máa gbé wọn gẹ́gẹ́, wọ́n máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ gidi. Yóò máa dàbí ẹni pé gbogbo ń táwa náà mà láyé, gbogbo ń tà ti achieve láyé, ọ̀nà wo lọ́mọ yìí náà fi tètè ní tiẹ̀, báwo ni ó ṣe má jù wá lọ? Ṣùgbọ́n ìyànjú ni tiyín, Ọlọ́run ni ó jẹ ọ̀sẹ̀. Ọmọ mi lẹ́yìn gbogbo ìyànjú, Ọlọ́run ó pè kọ́gbọ́ kọ́gbà, yóò tún máa ju bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ, yóò tún dáa ju bẹ́ẹ̀ ṣe ń tírèèni rẹ̀ lọ, yóò jẹ́ ọmọ tí gbogbo èèyàn ń wò kọ́ sí láwùjọ pé ah ah, bàbá alágbájá, ẹ kú oríire. Oore wo? Oore tọ́lọ̀ ń ṣe fún yín lára ọmọ yìí ni Ọlọ́run gbàdúrà yín lórí ẹ̀. Àwọn ọmọ míì, òbí ò ṣiṣẹ́, òbí ò ṣe wàhálà kọjá sísọ, ṣùgbọ́n wọn ò ní jẹ́ kí òbí olóríyìn lórí gbogbo wàhálà tó ń ṣe. Abẹ́ ti fẹ́ ṣe tọmọ tó ṣe pé ó ń la kọ́ bí gbogbo ìyànjú lòbí gbà, òbí tó ń ṣàìsùn lórí rẹ̀, wọ́n tún fi sílé ẹ̀kọ́ tó dáa jù, ilé ẹ̀kọ́ tó ṣe pé àti ẹ̀ lè yanu dárúkọ iye owó tá à ń san lórí ọmọ ní táàmù kan lórí ẹ̀. A tún gba àwọn olùkọ́ tí wọ́n tún á máa kọ́ láwọn àsìkò ọ̀tọ̀, nítorí kọ́mọ yìí ó lè bá jẹ́ ọmọ tó jẹ́ pé ọjà fáfá. A sì sáláì fún láǹfààní kó ṣeré lásìkò tá a yà sọ́tọ̀ fèrè. Àdí lọ́nà kọ́lá lábàárìn tá a bá pé àdèmálé asọ́di bíi ẹja anú agolo. Wọ́n fún ní gbogbo àwọn àǹfààní yìí, ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ́yìn àtòdìjẹ́ lọ̀rọ̀ padà já sí. Kọ́mọ ọmọ wa sọ fáwọn ọ̀rẹ́ rẹ̀ pé I know wípé bàbá mi, màmá mi, wọ́n ń ṣe wàhálà gan o, ó sì wù wọ́n pé kí n jọ́ ọmọ dáadáa o, but èmi kọ́. La ilaha illallah. Ẹ dákun, kí lẹ fẹ́ fi bú bàbá àti màmá? Ọmọ gangan fúnra ara rẹ̀ aláìgbọ́rọ̀, òun gangan confess pé bàbá àti ìyá òun wọ́n ń ṣe bàbá ńlá wàhálà lórí pé kóun ò lè jọ́mọ dáadáa, ṣùgbọ́n wọn fẹ́ jọ́mọ dáadáa ń tò. Ọlọ́run dákun má fi irú rẹ̀ ṣàdánwò fún wa. Irú àwọn ọmọ báyẹn wọ́n máa ń run ogún bàbá, wọ́n máa ń run gbogbo wàhálà ìyá, gbogbo ntẹ̀ǹṣe tó yẹ kẹ́ ẹ ti lóríyìn lórí ẹ̀. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ ò ní jẹ́ kó yọ. Ọlọ́run dákun má ṣà àwọn ọmọ tiwa bẹ́ẹ̀. Lábẹ́ bẹ́ẹ̀, kí wá sí ọmọ tá a kọ́kọ́ bí lásán, gbogbo ọmọ náà ní ká mójútó, nítorí pé àwọn ẹlòmíín náà ti ṣàṣìṣe báyẹn, tó jẹ́ pé ọmọ tí wọ́n kọ́ bí nìkan ó ní wọ́n fún ní concern, wọ́n á dààmú pẹ̀lú àwọn ọmọ yòókù. Ọmọ tí wọ́n kọ́ bí da, àwọn ga, wọ́n jẹ́ èèyàn gidi, ṣùgbọ́n ẹ mú mi wá tó náà yàn tó yanjú kò sí ma. Òun kàn ti filẹ̀ pé tí wọ́n bá ti da, ó máa train àwọn brothers and sisters rẹ pé kíni ṣé tara ni ọkọ mú gbọ́ ni àbí ti brothers and sisters? Lẹ́yìn náà brothers and sisters sóun ló ń bí wọn ni, ṣé bẹ́ẹ̀ lẹ bí òun lẹ bí àwọn náà? Kí ló dé tó fi jẹ́ pé ẹ kọjú mọ́tò òun, ẹ gbárí mọ́ tiwọn? Subhanallah, lèyìn ọba padà tún jẹ̀bi. Torí ẹ anybody tó bá bímọ, kò sí ìgbà tá a bímọ sí tó late. Tá a sọ pé ẹ adúrú bàbá yìí ní sẹ̀sẹ̀ ń bímọ gbà yí láàárọ̀, kò sí ìgbà yí láàárọ̀. Ẹ mọ̀ pẹ́ lómi ó ní wọ́n bí kàn nínú ìdílé wọn, bàbá rẹ̀ sì bí lẹ́yìn ìgbà tó ti kọjá 18. Ọmọ ńlọ́wọ́ adẹni tó jẹ́ pé Ọlọ́run fi ṣe aláàánú gbogbo fámìlì oníṣì, tó jẹ́ pé gbogbo oníkálukú tẹ́ ẹ bá rí tọrọ wọ́n mú, kò sẹ́yìn ìrànlọ́wọ́ tí eléyìí ń ṣe fún wa lẹ́yìn ìrànlọ́wọ́ tọ́lọ́run ọba ẹlẹ́dàá wa. Ókè kí wọ́n ti mọ̀ bírú ọmọ, kí wọ́n sọ pé àwọn ti dàgbà pọ̀ jù, lẹ́yìn pé èèyàn ṣe ra rẹ̀ nu. Aha, torí ẹ gbogbo ọmọ tẹ́ ẹ bá bí ẹ mójútó wọn. Bàbá ńlá àmójútó tó wá tó kẹ́ ẹ máa ṣàdúrà fọmọ kò sí. Ẹ máa ṣàdúrà fáwọn ọmọ yín, pàápàá jùlọ nígbà tẹ́ ẹ bá forí kalẹ̀ nínú sọ̀láàtì yín, ẹ máa ṣàdúrà fáwọn ọmọ yín.